Ọmọ lọ́dún ọjọ́ ìbí èní, gbéra ńlẹ̀ kò dìde, gbéra ńlẹ̀ kò dìde, ilẹ̀ ti mọ́ o. Ọlábísí Agabẹ́ lẹ́sìn, mi ò pórí rẹ fúkú, bẹ́ẹ̀ ni mi ò pórí rẹ fárùn rárá. Ṣé bí ìwọ ni, ìwọ lọmọ bá dún, ọmọ bá dún, dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò gbogbo wọn. Ṣé bí ìwọ ni, ìwọ lọmọ káàárọ̀ ojíire. Ṣé bí ìwọ ni, ìwọ lọmọ alágogo àjílù gbọ̀ngbọ̀n. Eléèlé ní April 23, 2023. Ó tún rántí ọjọ́ tí ìyá àti bàbá rẹ̀ tó gbé bí ọlọ́mọ àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹnu, wàá máa lọ́rẹ́, wàá máa bọ̀ ọ̀rẹ́ láṣẹ tọlọ́run ọba. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń rẹ̀ sá, ọdọọdún là ń rọ̀mọ́ òbí lórí àtẹ, ọdọọdún náà máa rí ọ láṣẹ tọlọ́run ọba. Happy birthday to you ooo. Ìgbà ọdún ọdún kan ní láyé fún ọ lágbára Elédùmarè. Ojú tó mọ̀ ẹ́ lè ní ojúmọ́ ọlá, ojúmọ́ ọlá, àìkú balẹ̀ ọ̀rọ̀, ìfọ̀kànbalẹ̀ kó wá fi lè rẹ ṣe bùgbé láṣẹ tọlọ́run ọba. Ọmọ tó rọ́bọ́tọ́ bí ọ̀ká, ọmọ pupa làbò tó so yòyò, ọlọ́mọdé ẹṣẹ́ lẹ́la ròjẹ́. Ìwọ lẹni ọkùnrin kò lọ́nà tó bú sẹ́kún, ó ní bẹ́lẹ̀ yóò jáyẹ ẹni, ṣé bí yóò jalè ẹni. Ọmọ tó lẹ́wà tó tún fẹ́ wà náà kún ni. Ọlábísí Agabẹ́ ẹlẹ́sìn, ṣé bí ìwọ ni, ìwọ lọ máa rìn gbẹ̀lẹ̀ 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 bí ẹni ẹgbẹ́ndùn ẹgbẹ́ òkúkú dùn ọ̀rárá kọ ló ń fi wọ́n ṣe nílé bàbá tó gbé bí ọlọ́mọ lọ́nà Ìláwẹ̀ Èkìtì. Ṣé bí ìwọ ni, ìwọ ló gúnyán pupa fàlejò, pupa lórí ẹni pupa. Ìwọ lọmọ bá dún, ọmọ bá dún, dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò gbogbo wọn. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣé bí ìwọ ni, ìwọ lọmọ aláwẹ̀ kó torí ìbíwẹ̀ kọ màkùrọ̀ sọjà kò yí ká nàjà nàjà kan tún máa domi ọ̀ra. Ìwọ lọmọ olókè méjì takọtabo lọ́nà àwẹ̀. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣé bí ọ̀pẹ mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ níbẹ̀ nílé bàbá tó gbé bí ọlọ́mọ lọ́nà Ìláwẹ̀ Èkìtì. Afẹ́fẹ́ gbé méjì òkè èje, ẹ̀fùfù lẹ̀lẹ́ gbé méjì ọkà àrùn. Ṣé bí àrùn tó kọ ń kọ́ òun lọ́ba yín fi ń ṣe á tó fi ń dáná lóko. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣé bí ìwọ ni, ìwọ lọmọ rí lọ́nà àwẹ̀. Ṣé bí ìwọ ni, ìwọ lọmọ ẹrùn. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣé bí ìwọ ni, ìwọ lọmọ wọn lọ́gbọ́n ìjímọ̀. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣé bí ìwọ ni, ìwọ lọmọ rí lọ́tún, ọmọ ọ̀bàlùfọ̀n lóṣì kẹjọ kóṣù méjì ìbọ̀ látoko. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ọlábísí, Ọlábísí, ẹni bá ní òkú onítàn ló ní débámọ́láyé. Ó gbó bí ewé olúgbógbó ṣe ń gbó lílé ayé, ó gbó bí ewé olúgbògbò tìrì gbògbó ṣe ń gbó lọ́jọ́ kìnìún àná o. Happy birthday to you o. Ìgbà ọdún ọdún kan ní, ọdún kan ní, ọdún kan ní.